Lady K ó kú ọdún o, Lady K ó kú ọdún o, ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, ìfẹ́ Olúwa ó kú ọdún o, òṣọdún èyí wà tún sẹ́mi ràn sí. Lady K ó kú ọdún o.
Kú ọdún o, Lady K, ṣé bí ìwọ ni ìwé ohun ẹnìkan bí ẹgbàágbèjì olóríire ni òkú ọdún, òkú ìyèdún, òkú àṣeyẹ, kú ayẹyẹ oríkà ọdún. Orí adé mo ló sọdún èyí pò ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run Ọba. Ìran lọ́dún ní mọ́dún ẹ lọ́dún bí oyin ti ṣe tiẹ̀ nínú afárá, àgbẹ̀yún ṣe tiẹ̀ léṣo bí ìrèké ti ṣe tiẹ̀ lápùrọ̀. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run Ọba. Lady K, ṣe bí ìwọ ni ń ké sí lọ́wọ́. Ìfẹ́ Olúwa, ṣe bí ìwọ ni ìwé òun ọmọ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ̀sọ̀ àtẹlẹsẹ̀ ní bẹ̀nà ìgbà rẹ tí ń dùn yọ Ọlọ́run Ọba oníjọ́ tán láíláí. Ó nírèlẹ̀ ó sì máa ga ní lágbára Ọlọ́run Ọba. Ìwọ ò ní máa padà sáyé ìdá Ọlọ́run Ọba oníjì òkanjú kú láyé. Olúwa Kẹ́mi o, ìfẹ́ Olúwa, Lady K, ṣe bí ìwọ ni ń ké sí lọ́wọ́. Mọ́rẹ̀mí, ṣe bí ìwọ ni ìwé òun ọmọ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ̀sùn ọdọọdún la rórógbó, ọdọọdún la ráwùsà, ọdọọdún la rọmọbì lórí àtẹ. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe. Iṣẹ́ rẹ̀ ò ní ìdí iṣẹ́ mọ́ lọ́wọ́. Owó rí ọmọ pọ̀ sí ni, ọlá rí ọmọ pọ̀ sí ni, àrísìkí rí ọmọ pọ̀ sí ni, oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́run Ọba. Olúwa Kẹ́mi Sọ́lá ooo, Lady K, ìfẹ́ Olúwa, ṣe bí wọ́n ní ń ké sí lọ́wọ́. Lónìí wọ́n gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn oníbánisọ̀rẹ́ àìní múni lọ sójú ogun ìjà gbòòrò níjà gbogbo Ìbàdàn yóò máa gbọ́ sàṣà mọ́sà àṣẹ dúdú, yóò máa gbọ́ yàyà mọ́mọ́yà. Òkè gúlùtù gbó ní bàbá yín tí bò sábà rí igbó sùúrù, bàbá yín tí bológun àgbò dúdú, bàbá yín fi bò sábà rí jọjọ sí ewé dúdú, bàbá yín fi bológun. Ológun oníkọrẹ́ ọ̀sábàrí oníkọjà, ìjọba dọjọ́ ìjà ẹja ránṣẹ́ pò sábàrí, ìjọba dọjọ́ àrí ẹja ránṣẹ́ pò lógun. Màrímà kọ́gun Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ọ̀dẹ́yẹmí, ìlú Ògúnmọ́lá olódò gbògẹ̀rì lójú ológun ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀ rẹ̀bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ó sì tó kọ̀ọ̀kọ̀ sáré o. Àgbàlá Ògúnmọ́lá ojú kó bá bẹ́ẹ̀ lọ mí lọ ẹ̀yin lọ́mọ olóògbé sọ́bọ́yọ̀ ké ọmọ adékèyàn gbọ̀ngàn òjò láàárọ̀ mi wẹ̀ nílé arólú. Ìwájú ológbòjò ìgbà eégún ni, ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni, ọ̀tún ológbòjò ìgbà eégún, òsì ológbòjò ìgbà eégún. Mọ́wọ́ ké mọ́wọ́ òsàlẹ̀ èmi ò rí bí wọ́n kẹgbẹ́ ìwé eléégún sísọ bọ́yọ̀ kí ọmọ ní kí ẹ̀yìn gẹ̀dẹ̀ òjò láàárọ̀ mi wẹ̀ nílé arólú. Lónìí mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí lọ́mọ Ìbàdàn májàmájà tẹ́ fi kára wájú lẹ́rú ogun òjàjàjà kókó wọn nìbàdàn rí nílé Olúyọ̀ lé olórí ológun bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin lọ́mọ dákàlù kan lójú bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sùúrù. Ìfẹ́ Olúwa o, Lady K, ṣe bí wọ́n ní ń ké sí lọ́wọ́. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run Ọba. Bí wọ́n bá pé ta ní kéwì látẹ̀kan orí adé àlà ní lórúkọ tèmi jẹ́.